Wo ohun tó yẹ kó o mọ̀ nípa Ọwá Ọbọ̀kún ilẹ̀ Ìjẹ̀ṣà eléyìí tó wàjà. Bí a bá ń sọ̀rọ̀ nípa ọba aládé nílẹ̀ Yorùbá nílẹ̀ káàárọ̀ oòjíire, ọ̀kan gbòógì ní Ọwá Ọbọ̀kún ti ìlú Ìjẹ̀ṣà jẹ́ o. Ọdún 42 ni Ọba Gabriel Adékúnlé Aromọláràn lò lórí àpèrè kó tó di pé ó jáde láyé. Ọba Aromọláràn jẹ́ àbíkẹ́yìn ìyá rẹ̀ tí wọ́n sì bí ní ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 1937 sí ilé ọba Aláyélúwà Ìlúyọ̀mádé Aromọláràn kìíní, ọba Ọwá Ọbọ̀kún àti olórí fún gbogbo ìlú Ìjẹ̀ṣà ní ọdún 1930 sí ọdún 1942. Ọdún 1982 ni wọ́n yàn gẹ́gẹ́ bí Ọwá Ọbọ̀kún ní ilé lóko àti lẹ́yìn odi lẹ́yìn ìpapòdà Ọba Peter Adéníran Ọlátúnjí Ògúnléjìká kejì. Ó bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ rẹ̀ ní ilé ẹ̀kọ́ Tapẹ́tẹ́ Methodist, eléyìí tí ó sì parí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ ní ilé ẹ̀kọ́ Methodist ní Àgbẹ̀nilókè Àdó nílùú Ìbàdàn. Bákan náà ló lọ sí ilé ẹ̀kọ́ girama ti ìlú Iléṣà láti ọdún 1970 sí ọdún 1974. Ó sì ṣe olùkọ́ni kó tó mórílé Wesley College Elékùrọ́ nílùú Ìbàdàn. Ọba Aromọláràn lọ sí fásitì ìlú Ìbàdàn níbi tí ó ti kàwé gboyè nínú ìṣirò ní ọdún 1965. Gẹ́gẹ́ bí olùkọ́, Ọba Aromọláràn tẹ̀síwájú nínú ìwé kíkà tí ó sì lọ sí ìlú Amẹ́ríkà láti lọ kàwé gba oyè Masters. Ó padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti gba oyè PhD ní fásitì tìlú Ìbàdàn. Ọba Aromọláràn ní ọba àkọ́kọ́ nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà tí ó kọ́kọ́ kẹ́kọ̀ọ́ gboyè PhD tó sì kọ ìwé àkọ́kọ́ rẹ̀ jáde ní ọdún 1966 kó tó di pé ọlọ́jọ́ dé ní ọdún 2024. Kí Ọlọ́run kó bá wa tẹ́ kábíyèsí sí afẹ́fẹ́ rere. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.